Salamu alaikum. Orúkọ tèmi ni Muhammad Jamiu, ọmọ bàbá oníyèrè tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Àáfàá Àgbà. Ìròyìn pàtàkì tó jáde ní iléeṣẹ́ wa Orítẹnimọ̀wí fàpá àdìbò tiẹ̀ mọ́lẹ̀ pẹ̀lú pọ̀pọ̀ sísí ọdún léyà bó ṣe kù jọ́ 15 ní ìjẹjọ tọ́dẹ̀ kọjọ́ 8 lónìí, àti bí jọ́ 15 ní ìròyìn tí ń kà wá lọ́wọ́ lóríṣiríṣi pé ọ̀pọ̀lọpọ̀ ẹran àgbò àti ẹran ewúrẹ́ ló ń jápa o látàrí bí iléyà ṣe kù ọjọ́ 15 pẹ̀lú ọjọ́ 8. Òpópónà òjò òní tó tún wá jẹ́ ọjọ́ kẹjọ gangan tíléyà kù ọjọ́ 8 ní òní, ọ̀pọ̀lọpọ̀ ẹran ewúrẹ́ àti ẹran àgbò pẹ̀lú ẹran màálù náà ti jápa o látàrí pé kátórí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀, màálù bíi 15, 30, àgbò, ẹran màálù àti ẹran mẹ́ẹ̀, gbogbo wọn pátá náà ti jápa. Ẹni tó bá dẹ̀ nífẹ̀ẹ́ sí ẹran màálù lóríṣiríṣi àbí ẹran àgbò pẹ̀lú ẹran mẹ́ẹ̀, ó lè kàn sí wa lórí ìkànnì wa Ọ̀dẹ́rìnpòṣónú Worldwide. Ẹ máa bá wa ká lọ ní sísẹ̀ntẹ̀lé, ẹ máa bá wa ká lọ.